Ok, àwọn àti Ìdòwú, kí ni ìtumọ̀ tá a máa sọ pé èèyàn ganu sí?
Ṣé èèyàn jẹ́ alátẹnujẹ, àbẹ́yàn ń jẹ kájúlé, àbẹ́yàn ń jẹ káàkiri pé tí èèyàn bá jọ jòkóó?
Wọ́n lè kọ sí síbẹ̀.
Èèyàn jẹ̀jẹ̀kújẹ káàkiri.
Wọ́n sì lè kọ dí.
Kọ́lọ̀ mọ̀ ṣe wá ní alájẹnù.
Wọ́n sì lè kọ
Kọ́lọ́hún kó mọ̀ ṣe wá ní alájẹnù pé alágbájá ń túnbọ̀ wá nù, ń túnbọ̀ àjẹun nù, tàbí kó rí nǹkan lọ́wọ́ èèyàn kó sọ pé àyè fún mi jẹ. Ọlọ́run mọ̀ ṣe wá ní alájẹnù, Ọlọ́run mọ̀ ṣe wá ní eníjẹkújẹ.
Èyí tí mò ń sọ gangan lélẹ̀.
Don't suffocate them.
Ṣé tá bá pè yẹn ní, tá bá sọ pé èèyàn ganu sí, wọ́n sọ̀rọ̀ sí yẹn ni àbí báwo?
Wọ́n sọ̀rọ̀ sí yàn ní o, torí ọ̀pọ̀lọpọ̀ ló ń rẹ̀ ní ṣé mo fọ̀rọ̀ lọ ẹni tó ta kété kó súnmọ́ wa ká jọjọ mọ́ ń sọ pé ìtumọ̀ alá ẹ̀yìn pé ẹ̀yin ò gbẹ́nu bọ ọ̀rọ̀ tí.
Tẹ́nìkan bá wá sọ fún wípé ẹ ganu sí, ṣé ẹ tún máa lọ sọ́dọ̀ ẹnìyẹn ń jọ́ mi?
Kò ní lọ o, torí fún kíni mo ń kọjá àyè mi, mo mọ nǹkan tí èèyàn ń ṣe, torí wọ́n sọ pé ní òmùgọ̀ lèèyàn.